Ibo lọ́làjú ti wá? Ẹ̀gbá Alákéjọbí. Ibo lọ́làjú ti ṣẹ̀ wá? Ẹ̀gbá Alákéjọbí. Ọmọ Ẹ̀gbá ló máa kọ́ ṣe, ló máa kọ́ ṣe. Ẹ̀gbá ilé, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ẹ̀gbá ilé, ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló máa kọ́ ṣe. Èrò tí lọ sí ìlú Ẹ̀gbá o. Mo ní ẹ̀mú gègé mú taka dáadáa ní ẹ wá fi ìwé lọ orin mi. Ẹ̀gbá mọ́ Lísàbí ọmọ agbóhùngbò àkàlà ọmọ eríjọ́ ogun ọ̀la. Àrí ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùndé lọ́pọ̀ òkì bàbá ẹ̀yìn gangan ọmọ àrídé ògo lójú ogun ọmọ àṣẹ tí máa ń wọ̀n mi kíkan kíkan. Lọ́kẹ́jọ́ bí èrò ẹ̀gbá ó máa ṣàpọ́nlé ẹ̀yìn gangan. Ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Olùbàrà ọba ní ọ̀sílẹ̀ ọba ní Àgùrá ọba ní olówó dùrú ńkọ́ ọba ní Aláké Ẹ̀gbá ńkọ́ ṣe ń bẹ lálàáfíà àrọ̀ ọba níṣe ọba márùn níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Ilé ọmọ yúnmùyúnmù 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 lọ́rọ̀ kúkú kẹ́nilẹ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ara kẹ́mọ̀jọ́ ọmọ màjọ́gba ẹ̀rù nìyí mọ́jọ́gba ẹ̀kan torí ẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ kì í sìn nìyàn. Ilé ọmọ bọ̀rọ̀ mi ò gbági. Bọ̀rọ̀ mi ò pọpẹ́. Ìbáṣe pé kí gbàgùrá lọ́rọ̀ mi lè pa ìjọmọ̀ pa lọ. Ọmọ bọ̀rọ̀ mi ò pagi, bọ̀rọ̀ mi ò pọ̀pẹ́. Ìbáṣe pé kí gbàgùrá